Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, lé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́. Láṣẹ Èdùà, ẹ ò ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, àṣé kí ìṣẹ̀lẹ̀ Uromi tó ṣẹlẹ̀, ó ti ní nǹkan tí àwọn aráabí ti kọ́kọ́ ṣe. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ fáfàní ìwọ tó bá mọ̀. Lọ́wọ́lọ́wọ́ bá arábìnrin kan ti jáde o. Ó ní iṣẹ́ fẹ́ gbọ́, mo sọ owó tabua láti lè rí pé mo gba àbúrò mi sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Fúlàní máa gbowó. Wọ́n sọ pé àwọn ò gbowó, àṣẹ mọ̀ pé kò sẹ́ni tó ń gbowó bínú. Fúlàní gbowó, ṣùgbọ́n wọ́n ṣe pabambarì kọ́ fún ẹni tó wá gba béèlì ẹ̀ tó fi san ransom òun náà, wọn ò tún padà sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, arábìnrin kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Brown Okoje, bẹ́ẹ̀ ni, ará ìlú Uromi ni ní Edo. Ó ti sọ̀rọ̀, ó ní 25 million ní ransom tí wọ́n béèrè lọ́wọ́ òun kóun tó lè free àwọn tọkọ-tìyàwó kan tó dẹ̀ jẹ́ pé a day before Uromi bloodshed ni, ó kù ọ̀la sí ọjọ́ tí àwọn Uromi bínú, òun ni àwọn aráabí yìí lọ san 25 million. Okoye ó ti tú àṣírí o, ó jẹ́ kó yé wa pé bọ́fẹ́ bọ́kọ̀ kò sẹ́ni tó máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Ẹ wá gbọ́ o, ṣẹ bá dé àwọn tọkọ-tìyàwó tó lọ torí ẹ̀ gbé owó fún wọn yẹn wípé kó lè fi wọ́n lẹ̀, àwọn yẹn wọ́n jí wọn gbé ni o, torí ẹ̀ pé àwọn Fúlàní ni wọ́n jí wọn gbé. Instead kí nígbà tó ti wá fún Fúlàní lówó tán, ṣe bóyá kó fi ẹni yẹn lẹ̀ ni, níṣe ni Fúlàní ṣe kí ni, ó pocket owó, ó ti owó bá àpò, ó dẹ̀ pa àwọn tí wọ́n wá gbé, ó pa àwọn tí wọ́n wá gbé, gbòkú ẹ̀, òkú àwọn yẹn, ó gbé wọn lọ, ó gbé wọn lọ sí ibòmíì. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o? Wípé a ní láti gbára wa. À ń sọ pé ètò ìṣèjọba ìlú yìí ti tán. À ń sọ pé kò sí kankan lórílẹ̀‐èdè mọ́. Ẹ wo ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ èmi o, ò ní làákàyè kò sí lọ́rọ̀ àwọn Fúlàní. Ìkan tún jẹ́ kọ́ èmi o, ò ní wárì nítorí wípé bóyá ká sọ pé kò tọ́ lọ́nà tó wù wọ́n ni. Ó tún wá fún àwọn Fúlàní lówó tọ́, níṣe ni wọ́n tún pa ẹni tó fẹ́ wá gbà. Ah, ó mà ga o. Ah, ó ga, ó ga, ó ga. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ìkànnì pẹ̀lú bí àwọn olóṣèlú wa ṣe ń treat ọ̀rọ̀ insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní àfàìmọ̀ kó má jẹ́ pé ogun yìí náà ló máa padà pín orílẹ̀‐èdè Nàìjíríà, kó tiẹ̀ pín, kó pín, kó ní kálukú wa ká lọ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tí ẹ ń gan, gbogbo ẹ̀yin tí ẹ ń ta ilẹ̀ Yorùbá fún àwọn Fúlàní, àṣírí yín máa tú o. Ọlọ́run á sì lé yín kúrò, á lé yín kúrò lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé wa ó ní ẹ̀ ń sọ ti gbogbo ẹ̀, ẹ̀ ń sọ ti Uromi ní Ẹdó. Ẹ dákun, ẹ má gbàgbé Ọ̀yọ́ o. Bẹ́ẹ̀ ni, nítorí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn, wọ́n ń ṣiṣẹ́ láabi wọn. Ìkan tún jẹ́ kọ́ mi, òyìn orílẹ̀-èdè yìí nìkan ni mo mọ̀ tó jẹ́ pé òfin ò múlẹ̀, ṣé ni òfin kò jẹ́ kankan sí ọ̀daràn. Ah, Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá, ẹ jẹ́ ká gbára wa. Yorùbá, èyí tá a ṣe rí ti tó. Ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Torí ẹ̀ la ń sọ fún yín wípé níbi tá a bá dé yìí, níbi tá a bá dé yìí, the only solution sọ̀rọ̀ Nàìjíríà ni pé kí wọ́n pín orílẹ̀-èdè, kí wọ́n pín orílẹ̀-èdè kó ní kálukú lọ. Àwọn Fúlàní dẹ̀ràndẹ̀ràn, àwọn Fúlàní dẹ̀ràndẹ̀ràn. Ìkan tún gbé mi débẹ̀, ó ní ẹja bíra wa o.
Ṣé gbogbo àwọn Mùsùlùmí, ṣé ká sọ pé gbogbo àwọn Fúlàní Mùsùlùmí ni wọ́n ni? Àbí bẹ́ẹ̀ ni ò ṣe sí Kìrìsìtẹ́nì rárá nínú wọn ni? Àbájọ tó fi jẹ́ pé gbogbo àwọn èèyàn tó rí ni wọ́n pa. Abálájọ tó fi jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀mí ti fi ọwọ́ tí ọwọ́ wọn ṣòfò, táwọn kan dẹ̀ ti ń fi ìlú lẹ̀ ṣagídí ni. Mo fẹ́ lè sọ pé wọ́n tún ń jàjà ẹ̀sìn níbẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, òyìn ṣó o fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀? Bí kò ṣe pé ẹni ìkà, ẹni bí ni àwọn Fúlàní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni bí làwọn Fúlàní náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìkan tún gbé mi débẹ̀, òyìn ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn Fúlàní, àwọn bàbá wa kan ni wọ́n ṣalátìlẹ́yìn fún wọn. Ló ń ṣalátìlẹ́yìn fún wọn. Débi pé àwọn gan ni wọ́n wá, àwọn gan ló ń fàyè gbà tí Fúlàní fi wá ń ṣe bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, Yorùbá tó ní tí kú ilé ò bá pa ni, tó dé ò lè rí ni mú. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀dí tó fi sọ bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ jẹ́ ká wa gan wọgbó. Gbogbo Fúlàní tá bá rí, ká lé wọn kúrò ní orí ilẹ̀ wa. Ẹ má wulẹ̀ sọ pé ẹ Fúlàní kíní, ẹ já lé wọn lórí ilẹ̀ wa, ẹ já lé wọn. A ò lè fara dà mọ́. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi bó, ẹ bó, ẹ bó kó lọ fà. Ẹ bá mi share, ẹ bá mi subscribe, ẹ like, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Ni mo fi sọ pé a ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ iṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dà. Ṣùgbọ́n ẹ wò, mo rí nǹkan kan, àtẹ̀jíṣẹ́ arákùnrin ilé. Ó ní tẹ́ ẹ bá ti rí wèrè, ẹ ó ti mọ̀ pé wèrè ni wọ́n. Nítorí wọn ò ronú bí èèyàn rárá. Ìyẹn àwọn ará bí àwọn Fúlàní ni o. Ó ní wọn ò ronú bí èèyàn. Ó ní orílẹ̀-èdè yìí lòun ti rí tí àwọn ìjọba dẹ̀ máa fàyè gbà. Ó ní ẹ má gbọ́, only in Nigeria that I saw government begging killer to stop. Wọ́n á tún máa bẹ̀bẹ̀, wọ́n á yè sì máa fàyè gba àwọn apààyàn lórílẹ̀-èdè. Tó dẹ̀ jẹ́ pé wọ́n á sì tún máa bẹ̀ wọ́n ní ẹ̀dẹ̀jọ́. Instead kan take proper action, wọn ò ní lẹ́nu àti take action. Hey, that's Nigeria for you. Kò ń ṣe bí àwọn náà. Ṣe mọ̀ pé n tó ń tágbà bá fẹ́ jẹ́ ńgbà míì, ó máa ń sọ àgbà di wèrè. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín wípé ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yé wọn o. Ìpè Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣọ́ àtẹ́lẹsẹ̀ yóò má bẹ̀ nà. Gbogbo ẹni tó bá láò ní dé, àwọn láò ní dé bá. Ó dà bọ̀.